Fight for my right. Yeah. Ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni.
O lè believe pé several times tí mo ti ń jẹ oúnjẹ mọ́ mi, ó kàn máa ń dùn sí lẹ́nu mi ni.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀, bọ̀dá mi. Wàláì, every day báyìí lóúnjẹ mọ́ mi máa ń dùn sí. But daddy, ẹ̀ ń gbádùn ọ̀. Hilda Baci gan-an àbí kí ló kọ ẹ̀tọ́ náà sóúnjẹ fún several days. Kò mú oúnjẹ ṣètò mọ́ mi. Ẹ wo, ẹ máa kó èmi náà ní recipe tẹ́ ẹ lóyìí o.
Ẹ wo, ẹ wo, table manner, ẹ farabalẹ̀. Tí wọn bá ń jẹun yóò kí sọ̀rọ̀. Ẹ bá mi fi ìyàwó mi sílẹ̀. Bóyá èsì fún mi nìyẹn o, kó ló di pé kí n tó bí wọ fúnra ara ẹ̀. Ìwọ fúnra ẹni kó o máa fojú sí i, kó o má bà lójú jẹ́ tó bá délé ọkọ.
Daddy sir.
Yeah?
Mo ní ṣé kò ń ṣe pé ẹ ti gbàgbé promise tẹ promise mi, sir?
Kí ni nǹkan yẹn náà?
Ti 120,000 tẹ sọ, sir.
Mo ń sọ lẹ́ẹ̀kan pé table manner, table manner náà, ṣé kò yẹ kó o ti correct ara ẹ lórí ẹ kí òye sọ̀rọ̀ di oúnjẹ 120? Ah, wo, 120 is a lot of money. Kò dẹ̀ ṣe é sìn, kò pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ṣá. Máa wá kọ́ ṣe sí. Yeah. Bọ̀bọ̀ event planner ẹ̀ fún program tí mo fẹ́ ṣe, mo ti fún ní 500 nínú owó ẹ̀, àbí?
No, 1.2 lẹ ṣì fún wọn.
Ó dà kó kú balance, àbí?
Ẹ dẹ̀ promise wọn pé máa balance wọn lé ní the remaining 500,000.
Èlé rán mi létí o, títí bí a three four jọ.
Daddy, mo rí pé bọ́dà mi ń béèrè owó kan lọ́wọ́ yín sí. Ẹ tó ti ń sọ̀rọ̀ owó èmi pẹ̀lú mummy. Ṣé ẹ gbàgbé owó tí mo béèrè lọ́wọ́ yín ṣá?
Ọ̀rọ̀ ẹ̀ àfi sùúrù. Obìnrin 150, ó lẹ̀ ní máa round it up sí 170. So kí ló tún fẹ́?
Mo fẹ́ change wardrobe mi, mo tún fẹ́ round out.
Fẹ́ change wardrobe mi, lè fẹ́ round out to school. Ẹ́ ìwọ check balance ẹ̀ láàárọ̀ làbí àkọ́kọ́ tí ní rí bẹ́ẹ̀.
Best daddy.
Dámiláre, kí ló ṣẹlẹ̀?
No, mummy, mo ṣe wà okay.
Bọ́ ò tí parí oúnjẹ náà.
No, no, mummy, I'm okay.
Ó mọ̀ pé bóyá ìwà ẹ̀ tẹ́ bá ṣe oúnjẹ ló máa dúró kitchen. Ó lè ti bu tiẹ̀ kó ti jẹ́ lẹ́yìn tàbí kó ti ọ̀ ǹjọ́ òun mo dé yàrá ẹ̀ báyìí, oríṣiríṣi nǹkan ló wà mẹ́, cornflakes ní o, chocolate ní o, gbogbo ẹ̀. Ó ti jẹun eléyìí mọ́mọ́ ń gbé amára ni o, so fòun lẹ̀ o.
Ibi abẹ́rù làbọ̀ mọ́ bó pẹ́ bóyá ọ̀rọ̀ tá a sọ lókùnkùn á bọ́ sí gbangba àbò tí rórí.
Dámiláre,
Pẹ́ni tá a.
kí ló ṣẹlẹ̀? Mo ti wọ ẹ nínú room ẹ náà. Everybody ti jáde, daddy ti lọ síbi iṣẹ́, àbúrò ẹ náà ti jáde. Dámiláre, má sọ fún mi pé nítorí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn ló ṣe wá kárí ìbọnú bíbà yìí tó ń ronú.
No, mummy. Mummy, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan? Ẹ sọ fún mi, ṣé kò tó ń torí ni?
Ah.
No, ṣe ti gbogbo ẹ̀ tiẹ̀ ti wá yé mi gan. And nǹkan tí mo dẹ̀ mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ni pé ó dà yín pé torí daddy ti mọ̀ pé àwọn kan láwọn bí mi. Ó náà ṣe ń ṣe gbogbo eléyìí náà.
Ah, Dámiláre, kí ló tó ń ronú báyìí? Ah, má máa ronú báyìí, kò dáa.
Mummy, kí n má ronú bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wò, for instance nsìn. Ibẹ̀ yẹn lẹ́wà lẹ́tí béèrè 500,000. Wọ́n láwọn máa send ẹ̀ ń rọ̀lẹ́. At the same time náà, àbúrò mi bẹ́ẹ̀ ń béèrè 150,000. Wọ́n láwọn máa ṣe 170,000 sí. Kí ni nǹkan tá à ń sọ náà? Èmi wá béèrè just 120,000. Daddy wọ́n á sọ fún mi pé kò sówó ńlẹ̀.
Dámiláre, má ronú bó ṣe ń ronú yẹn, mi ò like ẹ̀. I am so sure wípé ìgbà tó béèrè owó sí ní àsìkò yìí, daddy ti ní plan táwọn owó wọn. Ikọ́ tó ṣẹlẹ̀ nìyẹn. Ah, ah. Mi ò like bó ṣe ń ronú o, mi ò like ẹ̀ rárá.
Mummy ṣẹ́rí, kíní ti ń ṣẹlẹ̀ several times. Kò ń ṣe ní kò ń ṣàná ló ti ń ṣẹlẹ̀.
Ó kàn ń wá bẹ́ẹ̀ ni. Tí ẹ̀ dúró ná, èló gan-an lowó tó tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ gan?
120 ni mà.
Ṣé 120? 120.
Ẹ dúró mummy, ṣé kò ń ṣe pé ẹ tún máa sọ pé ẹ máa fún mi bẹ́ẹ̀ ṣe máa ń fún mi láti ilẹ̀?
Ìyẹn òkun ẹ o, kí wọ́n ṣáà ti rówó ní tiẹ̀. Má worry, mo máa wọlé lọ ní ìsinmi abẹ́ arrange 150. Ìyẹn tún kọ́. Wọ́n fi daddy ẹ lẹ̀. I'm so sure pé ó ti ní plan fowó yẹn ni. Má ronú bó ṣe ń ronú yẹn, mi ò like ẹ̀. Tó ti gbọ́, máa lọ bẹ́ẹ̀ mu wá.
Ìwà kárí gbenú òun ronú. Ó ga o.
Ẹ̀tọ́ mi ni.
Babe, má sọ fún mi pé títorí pé o fẹ́ rí mi ló ṣe drive wá.
Yes, dear. Yes, torí tiẹ̀ ni.
But I've told you countless times pé kó yé máa dá drive mọ́, má máa dá wá síta, it's not safe.
Oh, come on, baby. Ó mọ̀ pé tèmi àti driver yẹn bá jọ wá bíbá yẹn sí yìí, ó máa máa disturb privacy wa ni.
Babe, I know. But you can at least excuse yourself. It's not safe kó máa dá drive, jẹ́ kọ́kùnrin àbíyàn kan tiẹ̀ wà pẹ̀lú ẹ.
I don't want to stress you. And again, I'm okay. I can drive and I'm okay, baby. Torí tiẹ̀ náà ni náà, àbó ìjọwọ́ ni.
Uh-uh. Jowú.
Bóyá ò fẹ́ jẹ́ kó gbá mi mọ́ ẹ lọ́wọ́.
Ẹ̀wọ̀n ní tá à ń torí ẹja tó níta ló ń jà lẹ́yìn kùlé ọ̀hún. Interest tiẹ̀ lèmi wà after now. Mo ń wọ́, mo ń protect. Ṣé ní pé kí èèyàn fẹ́ gba ìfẹ́ mi mọ́ mi lọ́wọ́?
No,
Ta ló tó dánrú ẹ̀ wò àfẹn tó bá fẹ́ kú? Anybody ò lè gbà ẹ́ mọ́ mi lọ́wọ́ yẹn 100%, like tó bá ń gba assurance, òun ló ń jẹ́ bẹ́ẹ̀.
Assurance cover.
Yeah.
All right.
Babe. Mi mọ̀ bóyá o gbàgbé nǹkan tí mo bá ẹ sọ.
What's that?
Tí owó tí mo sọ pé mo need ₦250,000. Ó dà pé o ti gbàgbé, o ti bá mi.
Ah. Ìgbà wo ni fóònù ti wà lọ́wọ́ ẹ last?
Yeah, ó wà lọ́wọ́ mi látàárọ̀ náà.
Látàárọ̀. O ò dẹ̀ check ẹ o, check your phone. Má jẹ́ n sọ̀rọ̀ jìnnà.
Mo ti check ẹ.
Just check your phone first.
Oh, okay. Bóyá kí n wo inú mobile app mi because mi ò tí ì rí alert níbí.
Okay. You're free to do that.
Wow. Babe.
So, what do you see?
250,000 ni mo béèrè. This is 400,000 naira.
Surprised?
Oh, thank you. Thank you so much, baby. Oh, thank you. Wow. Ah, this is... Wow.
You know that. Ó mọ̀ pé tí n bá ṣe ń sìn yìí, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn lè gbà ẹ́, wọ́n lè gbé ẹ mọ́ mi lọ́wọ́. Mi lè fẹ́ jẹ́ kí anybody gbá ẹ mọ́ mi lọ́wọ́.
Ah, babe.
Yeah.
Mo ti ní kó máa fọkàn ẹ balẹ̀. A kì í gbà kàtà lọ́wọ́ akitì. Ẹnì kankan ò lè gbálẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ẹni now. I am yours and you are mine forever. And believe me, tọ́lọ́run bá ti gbọ́wọ́ tèmi náà sókè, mọ̀kẹ́ yín náà máa ní sí o, but èmi náà lè máa fún ẹ. A lè jẹ̀bi pé okay, bonus, pé okay, boyfriend ẹ ti ń fún ẹ ní nǹkan, you know that feeling.
Amen, amen, amen.
Thank you. I love you so much, baby.
Oh, I love you too, darling.
Ah. Kí ló ń ṣẹlẹ̀ báwo?
Wà pẹ̀lú
Ah, èwo ló tún wá ṣe bí báyìí?
àyíká láà máa ń wà.
Oh, that's good. Ó necessary wá ṣe.
Ebílẹ̀ wá sí.
Wẹ́ẹ́ mo kàn wá wòyàn bí báyìí ni. Ah, wá ṣeré. Kí ló ń ṣẹlẹ̀?
Sí wàhálà.
Ah, ah. Ó kàn ń dán sí ní ọlá. Ó ga o.
Àbí àwọn àti
Ah, ah. Ah,
Ah, ẹ̀gbọ́n mi, kí ló wá ṣe ń bí?
Bukola, kí nìkan tó wá ṣe ń bí báyìí?
Ah.
Your blood brother.
ṣe mọ́ra ẹ mọ́ra ni.
Ah, ah, Bukola.
Ah, èmi àti àwọn ọ̀rẹ́ mi máa wá bẹ̀ all the time. Ó ṣe first time wa.
No, so you mean your blood brother?
Yeah, that's my brother.
Bukola, ọmọ ìyá mi ni bó ṣe wà yìí.
Ah, brother mi.
Yeah.
Ìgbà tá a ti wá pàdé bíbá yẹn sí yìí, ẹ jẹ́ ń ṣe introduction. Kò jẹ́ kó jẹ́ bíbá yìí, but for now, ẹ máa manage ẹ bẹ́ẹ̀. So, meet my guy. The guy behind my smile.
Okay.
Kí wọ́n máa béèrè lọ́wọ́ mi pé Bukola o, kí ló ṣe tó máa máa ran yín kiri o, tó bá ṣáà ti ń tẹ fóònù ìgbà àdùn. So, this is my guy, Desmond.
Okay.
Desmond, my brother. Damilare.
Kò lè pa ọ́ fún yín.
Anyway,
Yeah.
Àti tímọ́tímọ́ lélẹ̀.
Dámiláre lorúkọ mi.
Oh, Desmond.
So ìwọ ló ń já ṣọ́ọ̀bù àbúrò mi.
Ah, nice to meet you, boss.
You are welcome.
Ẹ ṣé gan.
No, ó ti yẹ yín pa
I don't know what to say.
Yeah.
ó ti wọnú ara wọn nìyẹn.
Brother mi.
Okay.
So boss, ẹ má bínú, àwa ń sáré, mo fẹ́ sáré débi kan actually. But ẹ má worry, màá wá time tèmi àti máa múra, tá máa pàdé, tá máa sọ̀rọ̀ in a proper way.
No, kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ̀gbọ́n tèmi ẹ̀yà aláyé yìí.
So ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú wa, ẹ ṣé gan, thank you so much, boss.
Kò sí wàhálà, kò sí wàhálà. You are welcome. No, you are welcome. You are welcome. All right.
Thanks. No, nice to meet you
All right now.
Ẹ̀gbọ́n
once again.
You are welcome as well.
All right, all right.
Yeah.
ẹ̀gbọ́n
All right. Yeah, you're welcome.
Brother mi.
Okay.
máa
Wà ọlá wà wà. Wà, kí ló ń ṣẹlẹ̀? O mọ̀, mo ti ń wá bí mo ṣe máa rí ẹ tẹ́lẹ̀.
ẹ̀ ṣé kò sí?
Yeah. Ó ní business transaction kan tí mo fẹ́ kémi àti ẹjọ́ ṣe.
Tó bá ti jẹ́ ọ̀rọ̀ business, ṣèbí nọ́mbà mi ṣì wà lọ́wọ́ yín.
Ẹ nà ṣèbí nọ́mbà.
Ẹ̀yin lẹ́dàá nù.
Ọ̀, mi
ọ̀rọ̀ pé tá bá pè yín gan ẹ̀ ní pick call wa.
Ọlá, mi ń dà yín nù, ó ní bí nǹkan ṣe rí ni mi ń dà yín nù.
Ẹ kẹ́ pè mí.
Màá pè ẹ́ ọ̀rà, ṣèbí nọ́mbà tó ṣe ń lò yẹn ni. Ẹ màá pè ẹ́, màá pè ẹ́, wàá ṣeré.
Ẹ̀gbọ́n, mo ti ń pè látàárọ̀, ẹ̀gbọ́n mi. Mo ti ń pè yín bẹ́ẹ̀. Ẹ gbàgbé fóònù sí àtàárọ̀, mo ti ń pariwo yín, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n, kò ní bàjẹ́, ẹ̀gbọ́n mi.
Fún mi ní o.
Mo pẹ́ ilẹ̀ ni mo ti ń pariwo yín, ẹ̀gbọ́n.
Kí n máa fẹ́ fẹ́ rẹ.
Àwọn ọmọ kan yín náà fi gáì
Máa wọ̀ máa wọ̀ tí bá ti wá next time. Ó ti yẹ wá ṣe.
Kò ní bàjẹ́.
Ṣe bóyá ṣe o.
Kò sí wàhálà, ẹ̀gbọ́n. Kò ní bàjẹ́ ṣe.
Ẹ̀gbọ́n.
Ọlá.
Ẹ̀gbọ́n.
Sórí àwọn àgbà bọ̀, wọ́n sọ pé ọ̀rọ̀ tó bá gba kọ̀kọ̀, a kì í sọ ní gbangba. At the same time, wọ́n ní tó bá dẹ̀ gba gbangba, a kì í sọ ní kọ̀kọ̀. Ọ̀rọ̀ kan ni mo pè ẹ́ wá síbí báyìí fún.
Kí ni ẹ̀ ń sọ?
Tó bá dẹ̀ rí ibi tá a wà yìí, wàá rí pé ibi téèyàn ti lè sọ̀rọ̀ dáadáa òun níbi tá a wà yìí. Ó mọ àbúrò mi náà.
Mo máa gbóyin dáadáa, Bukola.
Lóòótọ́ àbúrò mi ni, bọ̀ kò ń ṣe bàbá kan náà ló bí wa.
Oh, everybody ló mọ̀ pé daddy lọ bí ẹ̀yin méjèèjì.
Ọlá, kò ń ṣe gbogbo èèyàn ló máa mọ̀, àfẹn tá a bá sọ fún. Anyway, ìyẹn kọ́ ni mo pè é wá síbí báyìí wá fún. Mo mú business kan wá ni.
Tó bá ti jẹ́ business tó máa láwọ́, ẹ̀gbọ́n, ọ̀fọ̀ ní kókó.
Ọlá, sórí daddy wa ní owó lọ́wọ́ gan, àmọ́ kọ́kọ́rọ́ kan ló wá ba eyín ajá wọn jẹ́, ìyẹn bàbá tí mò ń sọ yìí. Sórí àbúrò mi, tí ó bá fi lè béèrè owó lọ́wọ́ daddy, kò kí ń béèrè tán kí wọ́n tó fún un. Kí wá sọ fún daddy pé mo need just ₦1,000, daddy máa sọ fún mi pé kò sí.
Ẹ̀gbọ́n, obìnrin ni, obìnrin lábúrò yìí. Àwọn daddy dẹ́ lè máa rò pé ọ̀zúlà lẹ́yìn àzọkùnrin.
Ọlá, kò ń ṣe bẹ́ẹ̀. Sórí gbogbo kínní òun nìkan tí mo ti rò pọ̀ ló jẹ́ kí n mú business yìí wá, Ọlá.
Bọ́ ẹ ti sọ business yìí.
Mo máa sọ fún ẹ, Ọlá. Mo fẹ́ ká jí àbúrò mi gbé. Ká lè fi gba ransom lọ́wọ́ daddy.
Ká jí àbúrò yín gbé? Girlfriend pàdí mi?
Mo fẹ́ ká jí gbé. Ṣé bá àbúrò tèmi ni.
Ẹ̀gbọ́n, kí lẹ̀ ń sọ yìí? Nígbà tí ẹ kọ́kọ́ sọ pé ẹ mú business kan wá, mo rò pé business tó máa láwó gidi ni. Ẹ wá ń sọ ká kidnap àbúrò yín, èyí tó jẹ́ girlfriend pàdí mi. Ṣé mo jọ kidnap lójú yín ni? Ẹ̀rẹ̀ ní kí wọ́n máa kidnap. Ó kì í tẹ́ bá tẹ̀ rí pé mo wà ní gbòòrò, ẹ ọmọ gbòòrò ní bọ̀bọ̀ yìí. Ṣé kidnapper ló yẹ kí ló tọ́ sí mi pé kí wọ́n máa ṣe business kidnapper ni?
Ọlá.
Ẹ̀gbọ́n, ẹ sọ nǹkan mi jàre. Tó bá gbé nǹkan mi lẹ́fẹ̀ẹ́ sọ, ẹ sọ. Nǹkan tó máa dówó ni kẹ́ sọ.
Ọlá.
Ẹ má gbè mí sí kí wọ́n máa kidnap. Ah, kidnapper bíi ti báwo?
Ọlá.
Mo ń dá yín lóhùn.
Mo ní ká jí gbé ni, mi ní ká pa náà.
Kí ni ìyàtọ̀ gbé ká jí gbé àti gbé pa kí kidnap? Ṣé kò ń ṣe pé ẹ̀ ń tí ẹ̀wọ̀n bọ̀ mí lọ́wọ́ nìyẹn? Ta ló tẹ̀ mọ̀ bí a set up ní gbogbo ilé tó wà níbàyìí?
Ṣètò Ọlá, ṣètò bíi ti báwo? Ṣe bí mi ni mo wá, èmi dẹ̀ lẹ́gbọ́n, èmi dẹ̀ mo ní ká jí gbé. After all, jíjí gbé tá à ń sọ yìí kò ń ṣe pé a fẹ́ pa. And wait, ó dàbí pé nǹkan kan ò tí ì yẹ, bí a kì í là kó yé ẹ dáadáa.
Ó yé mi nǹkan tẹ́ ń sọ, ó yé mi. Nítorí wáyé tẹ́ máa sọ pé kí wọ́n máa kidnap, ẹ máa dẹ̀ sọ fún fiancé ẹ wá wá o, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé káyọ̀ kidnap kò ń ṣe pé ẹ máa include mi sí ọ̀rọ̀ business báyìí. Àmì ò like ẹ.
Ọlá.
Ẹ mo gbọ́.
Ọlá, ok, nǹkan tí ò yé ẹnu ọ̀rọ̀ yìí lélẹ̀. Jíjí gbé tí mo dẹ̀ ní ká jí gbé kò ń ṣe pé a fẹ́ pa. Ìṣe tí nta kan lè jí gbé sọ́dọ̀ yín, tá lè máa fi gba ransom of 20 million lọ́wọ́ daddy.
Kẹ́ jí gbé sí ọ̀dọ̀ tiwa, kẹ́ ẹ tí ẹ̀wọ̀n bọ́ gbogbo wa lọ́rùn.
Ọlá, 20 million nǹkan tá à ń sọ ń pa yìí náà. 20 million tá a dẹ̀ ń sọ yìí, it is 60-40, which is 8 million máa wá sọ́dọ̀ tèmi, 12 million dẹ̀ máa wá sọ́dọ̀ tiyín náà. Ọlá, tó bá wá jẹ́ ká carry out operation yìí, I'm giving you an assurance pé mo máa fún ẹ ní 1.5 nínú tọ̀dọ̀ mi kún tó máa gbà.
Nǹkan tẹ́ ń sọ nísìnyí pé 12 million máa wá sọ́dọ̀ ti tọ̀dọ̀ tiwa.
Bẹ́ẹ̀ni.
₦12 million.
Yẹ.
Ẹ̀dẹ̀ tó sì máa fún mi ní 1.5.
Ọlá, ṣé máa sọ̀rọ̀ mi wá ní ṣe bẹ́ẹ̀ mọ́ ni?
Ẹ̀gbọ́n, ẹ sọ yẹn náà tẹ́ pé ọ̀rọ̀ owó náà ni, torí ẹ pé mílì ni màá sọ fún pàdé mi, màá bá sọ̀rọ̀. So nǹkan tó bá sọ, màá fún feedback.
Kí ló ń ṣe ẹ́ tẹ́lẹ̀? Ibo ló forúkọ sí?
Ẹ gbọ́dọ̀ nǹkan tí wọ́n ẹ sọ pé gbogbo alájọ máa wà nínú kíní ni.
Gbogbo alájọ, èmi náà, I'm involved as well.
Ẹ̀dẹ̀ sọ pé 1.5 yẹn náà.
Sure.
So Tó bá ti click, ẹjọ́ ó dúró lọ́hùn.
Wàá ṣeré ọlá. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìṣẹ́ ni.
Mo máa fún ẹ, tí bá ní fún ẹ mi ní sọ fún ẹ kí máa fún ẹ.
Ó ti lọ gbà, máa jẹ́ kẹ́ mọ̀, so máa ibo ni ká máa lọ báyìí?
Ẹ jẹ́ ká máa lọ sí báà tí mo ti pè é jáde.
Ẹ lè máa ṣáyé fún mi o, ẹ̀gbọ́n. Ṣáyé máa pẹ̀lú.
Guy, stop ẹ now. Máa gbọ́ nonsense tó sọ lẹ́nu. Ó sọ fún mi pé kò tí ẹ̀rùn létí ẹni, ṣé ò ní conscience ni? I am highly disappointed. Ìwọ sọ fún mi pé onípèwèrè kan wá bá ẹ, ó ní pé girlfriend ti tèmi, ká plan kidnap. Ìwọ ló dẹ̀rú pé bí ẹni yẹn ya wèrè and ó dẹ̀ bá idea yẹn. No conscience ò tiẹ̀ wọ́rí ọmọ tó mọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ tó mo ṣe nífẹ̀ẹ́ mi. And this same lady, ó máa wá sílé wa, ó máa ra nǹkan fún ẹ, wàá lè jẹ́ ẹ̀rù òde bá ẹ, like conscience ò tiẹ̀ kò tiẹ̀ ṣí ẹ̀ wò.
Hold on, mo fẹ́ kó calm down. Ẹni tó ń pè wèrè yìí.
See, don't tell me to calm down. Don't tell me to calm down. Má sọ mi kí calm down rárá.
Ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ni mo ti mọ̀.
So?
Ẹ̀gbọ́n yìí, mo ti mọ̀ wọ́n for a very long time. Ó pè mí, ó discuss àwọn nǹkan yẹn fún mi. Ó dẹ̀ pé mi gan ìgbà tó kọ́kọ́ sọ fún mi, mo fara ya, mo sọ pé mi ò lè ṣe é pé. Then nígbà tó máa padà sọ fún mi, ó ní òkè ká tiẹ̀ kidnap ẹni girlfriend ẹ̀, ká kidnap ẹ̀ sọ́dọ̀ wa, kò sọ pé ká pa. Nígbà tó dé máa tún sọ̀rọ̀, ó ní like 20 million ló wà lórí deal yìí, 500,000, 100,000 tí gẹ́ yìí ń fún ẹ ò lè pay.
Ọlá disappoint me.
No, mo fẹ́ kó understand nǹkan tí mo try láti sọ
ni. Ṣé wait, ká tẹ̀ sọ pé ẹ̀gbọ́n ọmọ yìí ó ya wèrè, ó ṣe èrè, ṣé ọpọlọ tí wò ṣẹ́ mọ́ ni? And wá sọ pé ọmọ ìyá ẹ̀ ní ọmọ ìyá yàn kò lè ṣe kó pààyàn ni.
Ẹ̀gbọ́n àdúgbò ni.
Ṣé ọmọ ìyá yàn kò lè jọ́ta yàn ni? And the next thing you said, ó ní pé ṣé ọmọ tó fún mi ní 500,000, 200,000 naira, jọ ṣé tó ní 500 tó ń fún mi, ṣé tó bá ní millions kò ní fún mi ni? Ṣé ìyẹn wá mi pé kí n torí owó so kí n lọ kí náà ọmọ náà, what are you saying?
20 million tẹ́ni sọ, ó ní 60 40, 60 lọ́dọ̀ tiwa, 40% fún. Kó try láti understand, kò sọ pé ká pa á, ká kò ṣe deal yìí kí everybody dẹ́ gba owó, at least like 2.5 million máa wá sọ́dọ̀ mi.
Ok, kò ní ká pa.
Yes.
Ok, ká kọ ṣe bíi deal àbí?
Yes.
Ẹ kò lè, it's very simple. Ṣé ká kidnap bọ̀bọ̀ yẹn fúnra rẹ̀? Àbí kí wọ́n máa àwọn family ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, àbáwọn girlfriend ẹ̀, whatever, àwọn family ẹ̀ tó importance in life ẹ̀, bọ́mọ ẹ̀ ṣe importance in life mi, mú wọn. Kò fi kẹ̀kẹ́ plan kidnap.
Mo kàn fẹ́
Kẹ́ lè jọ pín owó. Because mo ń sọ òun sọ rubbish. Àmọ́ bí ẹ̀ kò fi mí lẹ́jọ́.
Kò tí ì rórí pẹ́ni tá a fẹ́ lámọ̀ o. The fact that they smile doesn't mean pọ́nrẹ́rìn. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, àgbàlagbà owó kéègbé. Bọ́wọ́ ẹni ó ìsìnkú ìdá kò gbọ́dọ̀ béèrè irú ikú tó pa bàbá ẹ̀.
Mo ṣẹ̀gbọ́n yìí tí ó pick báyìí. Ẹ̀lú ẹ̀gbọ́n, mo ti pe nọ́mbà yín látàárọ̀, ẹ̀ pick ẹ̀. À ẹ nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé lórí level tẹ́ bá mi sọ́jọ́ yẹn, ẹ mo ti bá pàdé mi sọ, everything dẹ̀ ti click, ẹ ó ti gbà, ó ti gbà. So nísìnyí, nǹkan tí mo fẹ́ béèrè ni pé báwo la yẹ fẹ́ get information àbúrò yẹn àti pé báwo la yẹ fẹ́ ṣe. Ẹ kò sí wàhálà ń gbà tẹ́ bá ti sọ bẹ́ẹ̀. Ọ ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run o, lórí percent ẹ sọ yẹn, tọ̀dọ̀ tí yín náà àti tiwa, ẹ jọ̀ọ́ ẹ má yẹ kó yẹ o. Tuale wọn á pẹ̀lú. Alright, máa pè yín padà.
Ilé ayé, ilé ayé asán, àfọwọ́bá filẹ̀ lọ lọ́jọ́ kan, àtẹni tó kú, àtẹni tó rùn.
8 o'clock láàárọ̀
Wọ́n fojú kanra wọn.
tó bá ti kúrò ní ilé.
Wálé, ah, báwo ni? Báwo ni ṣo ti clean mọ́tò yẹn?
Bẹ́ẹ̀ ni, mo ti clean gbogbo ẹ̀, mo ti clean gbogbo ẹ̀.
Ẹ ó yá, ti ṣe tán.
Ẹ̀yin náà mo dúró de kí n lè mọ movement, kí n lè mọ tafẹ́ yá sí wa.
Movement kìtù ni, ó mọ̀ pé a máa dúró lọ́nà gbé àwọn ọ̀rẹ́ mi. Ká lè máa lọ school, a máa tún dúró ọ̀pọ̀n tá a bá ń bọ̀ nílé, so kí wá ní movement. Ó yá, jẹ́ àmà lọ.
Okay, ma.
Ah ah. Ibo ni actually wà?
Ah, oye náà ló sọ sí wa.
Ah ah. Actually. Wèrè. Kí ló ṣe kí ló yẹ tó jókòó Ah, wèrè gangan ni.
Wèrè wo nìyẹn?
Ìwọ wèrè tó ń pè yàn wèrè, wo bóyá tọ́sẹ̀.
Ẹ má bínú.
Orújọ.
Mo rò pé wèrè ọmọ níbẹ̀ tó máa wá dàmú láàmú bí.
Orí ẹ̀ bàjẹ́ lójó lójókòó tó tọ́sẹ̀ òṣì.
Ó máa kọ́kọ́ lọ gbé àwọn ọ̀rẹ́ ẹ̀.
Ayé ẹ má gbénú òkùnkùn, gbénú òkùnkùn bá mi jà. 'Cause it's very hard to trace When you don't know where the attack is coming from. Ayé tá mo ti yẹ, mo ṣe nígbà ní bọ́wọ́ ẹni ó ìtẹ̀kù idà kò gbọ́dọ̀ béèrè irú ikú tó pa bàbá ẹni yé. Ṣùgbọ́n mo ti tójú bá o, ọwọ́ mi ti tẹ̀kù idà. You know I fight for my right. Yeah. Ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni, yeah. Ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi ni.
Ẹ má bínú. I'm sorry ẹ. Wo, báwo ni?
Ẹ káàárọ̀. Big sis, kí ló dé látẹ̀? Time ti lọ.
Wo, ẹ má bínú èèyàn kọ mi.
Mo observe yín ẹ̀ kí pẹ́ báyìí tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ ti mọ mọ́mí àti dáàdì, àwọn náà ló dá mi dúró. Wọn ò fẹ́ jẹ́ ń lọ. Olóṣì gate man ní tibí dẹ́rẹ̀ dáadáa ló máa ṣe. Ẹ̀fẹ́ ti pọ̀ jù. Òun ló tún dìlé mi. Ẹ jẹ́ ká lọ, time ti lọ, ó yá, ó yá, ó yá. Let's go.
Àwọn ọ̀rẹ́ méjì tó gbé yẹn, wọ́n jọ ń lọ sí school.
Àbò tí rórí pẹ́ni tá a fẹ́ lámọ̀ o. The fact that they smile doesn't mean fọ́nrẹ́rìn. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Àgbàlagbà.
Wá ti wá di 2 p.m. ní ọ̀sán, ó máa wá lọ sí Bishop Junction, wọ́n á lọ jẹ snacks ní Shawarma Plug.
Mr. 90 keep on the yard.
If you phone for me today, you feel from to see me tomorrow. Yeah,
Extra Pro.
One man do work, which man dey sleep? Which man this man, woman do over to them.
Tó bá ti wá jẹ snacks yẹn tán ní Shawarma Plug, wọ́n wá padà lọ sí school láti lọ take final lecture. Tó bá ti di 4 p.m. ní ọ̀sán, ó máa kọ́kọ́ lọ drop àwọn ọ̀rẹ́ ẹ̀ méjèèjì. Á drop kan sí junction tó next sí school wọn.
Ẹ̀gbọ́n mi ò mọ̀ bí ẹ ti kidnap rí o, nítorí gbogbo kò tẹ́ gbélé yìí kò tiẹ̀ yé mi rárá, mi ò dẹ̀ rírú ẹ̀ rí. Ọ̀gọ́ tí mo understand ni pé ẹni tá bá ti kúrò, tọmọ yẹn bá ti kúrò, I mean, ó máa gbá àwọn ọ̀rẹ́ méjì kan, ó máa lọ sí school. Láti school, ó máa lọ sí shawarma plug kan. From there, ó máa drop alákọ̀ọ́kọ́. But my question is, báwo ni a ṣe fẹ́ ní òní ẹni tẹ́ ń sọ yìí gangan gangan?
Zino, mo ń bọ́rọ̀ bọ̀ ológun jù, ṣe bẹ́ẹ̀ mi àti ẹ lájọ wà ń bí. Now, tó bá ti drop ọ̀rẹ́ yìí sí junction tó next sí school wọn, á wá lọ drop ìkejì sí one lonely road.
Ilé ayé, ilé ayé asán, àfọwọ́bá filẹ̀ lọ lọ́jọ́ kan, àtẹni tó kú, àtẹni tó rùn, wọ́n á fojú kanra wọn. Ayé ẹ má gbénú òkùnkùn, gbénú òkùnkùn bá mi jà. 'Cause it's very hard to trace when you don't know where the attack is coming from. Ayé tá mo ti yẹ, bó ṣe nígbà ní bọ́wọ́ ẹni ó ìtẹ̀kù idà kò gbọ́dọ̀ béèrè irú ikú tó pa bàbá ẹni yé.
Ó dẹ̀ tún dọ̀là báyà bẹ̀.
Yes, ma.
Kò sí problem.
Okay.
All right, bye bye.
Okay, bye.
All right.
Ẹ má pẹ́ kẹ́ tó wá gbé mi lọ́la o.
Sure.
Okay.
Mi ní pẹ́.
Okay, ma.
All right, dear, take care.
Yes, ma.
All right. Ó lè start.
Mi ò pẹ́ ti nọ́rọ̀ kan tẹ́ fẹ́ sọ mọ́.
Kí ni kí n tiẹ̀ gbé borun? Wine up jàre kó tó ìsìn.
Note.
Ẹ̀tọ́ mi ni.
Ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni.
Tó bá ti lọ drop ọ̀rẹ́ ẹ̀ kejì, there is a particular one lonely route.
Ilé ayé asán, àfọwọ́bá filẹ̀ lọ lọ́jọ́ kan. Wọ́n fojú kọ́ra wọn.
The question is, báwo la ṣe fẹ́ ṣe we don't know traces?
Ò ṣe ṣe ní lonely route tó máa ń gbà kọjá yẹn, ibẹ̀ gangan làwa guys ti máa strike.
Good. The reason why I'm asking this question ni pé kò sí anybody àṣojú nǹkan báyìí rí. Mi ò dẹ̀ fẹ́ anything tó máa boomerang, àbí kí lẹ rò?
Nǹkan tèmi náà rò náà nìyẹn. Ẹ̀gbọ́n, èmi dẹ̀ máa suggest pé bí akẹ́ everybody wà fully masked.
Ìyẹn ni wípé mask yẹn ló máa cover identity wa.
Exactly.
Ó dáa, ẹ̀yin ẹ̀gbọ́n mi, má bínú o. So now tá a ti sọ̀rọ̀ ńsìn, ọjọ́ wo gangan la fẹ́ strike?
Ẹ jọ̀ọ́, kúrò lọ́nà náà, fẹ́ kọjá náà. Ẹ jọ̀ọ́ ń kú, ẹ bá sún sẹ́yìn, ẹ jọ̀ọ́, a fẹ́ kọjá báyìí, bí táwọn lọ lélẹ̀ sà. Madam, kò yé mi báyìí, mi mọ.
What's going on?
Madam, kọ́lá bí wàhálà ti wà.
Wàhálà báwo?
Sorry, ẹ jọ̀ọ́, ẹ bá sún báyìí, a fẹ́ gbé mọ́tò kọjá níbẹ̀ sà. Ẹ jọ̀ọ́ sà. Sorry, sorry, ẹ jọ̀ọ́.
Get up! Ìwọ́dún fún apẹ́ bí ìyá gbọ́n ni. Ṣó dárí?
Ah, bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà.
Má ṣe amen. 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 Ó gbọ́ amen ni o.
Ọ̀gá, àtàwọn fẹ́ pè báyìí, wàhálà yìí. Àtàwọn fẹ́ pè, àtàwọn fẹ́ pè. Ọ̀gá, mo fẹ́ pè báyìí, ọ̀gá.
Ah, kò sí problem. Àbí títí alẹ́ náà yóò ṣe problem.
Bọ̀dá Adélé tẹ̀sùn lọ ń sìn gbà yìí, ó tún dìgbà ọ̀gẹ̀ tó dé báyìí.
Àyẹ̀wò mo ń bá ẹ sọ gbàdé pé tí ń dùn ẹ́. Kí ni tiẹ̀ pẹ̀lú ṣe fẹ́ máa monitor movement mi? Máa dé títí alẹ́. So what else?
Mo ti gbọ́.
Kò sí wàhálà. Ẹ ló wálé.
Hello.
Báwo ni?
Hello, hello, ọ̀gá, ọ̀gá. Ọ̀gá, àwọn míì kò yé mi o, àwọn èèyàn lọ́kọ̀ park ní sísá. Àmì tiẹ̀ dọ́jú wọn mọ̀, wọ́n ti gbé Bùkọ́lá lọ.
Ṣé kò ṣe ẹni? Kí ló sọ jáde?
Wọ́n ti gbé Bùkọ́lá yẹn lọ ní ìsinsìnyí sá.
Kí dà Bùkọ́lá? Níbo?
Ọkọ̀ gbé mọ́tò jíìpù kan báyìí, wọ́n ti lọ sá. Ẹ jọ̀ọ́ ọ̀gá.
Lọ́nà wo ni gangan? Kí ló ṣẹlẹ̀?
Wàhálà wàhálà yìí, mo fẹ́ ṣe báyìí.
Hello? Hello wálé?
Dad, kí ló ṣẹlẹ̀ sà?
Àgbà ní. Ó ní wọ́n kidnap Bùkọ́lá.
Wọ́n kidnap ẹ̀bí ti báwo sà?
Àbò tí lórí pẹ́ni tá a fẹ́ lámọ̀ o. The fact that they smile doesn't mean fọ́nrẹ́rìn.
Ṣé ní Christmas ni?
Kí ló rí jàre?
Bí mo kàn ṣe sùn bẹ́ẹ̀, mo kàn gbọ́ jíngú bẹ́ẹ̀ jíngú bẹ́ẹ̀ kinní kan àwẹ̀. Wọ́n á wò pé kò yẹ kó jẹ́ àwẹ̀ gógó ló yẹ kó jẹ́.
Ṣé wèrè ni ẹni? Ṣé nínú gbogbo nǹkan tó sọ kalẹ̀ yín sìn jíngú bẹ́ẹ̀ nìkan tí wọ́n rí gbọ́?
Nǹkan tí mo gbọ́ nìyẹn.
Anyway, ẹjọ́ ẹ̀kọ́ lọ bá mi ra nǹkan tó má bá mi rà wá.
Ṣé oògùn ẹkú lẹ́ máa rà lọ́tẹ̀ yìí?
Òdẹ̀ ní kúre kó sì padà sí bíbá ẹjọ́ ọ̀dẹ̀ òṣìṣẹ́ mi ṣé oògùn okun morún ẹ ṣó ti pump?
A ti pọ́ǹpù níjẹta.
Ó yá, lọ pump sí kó dẹ̀ dúró tì. Máa bó erí.
Hello, hello, hello. Wá, kí ni nǹkan tó ń ṣe ẹ̀? Ṣó máa sọ́pọ̀ gbọ́ mi ni? Wá dúró, kí ni gbogbo wèrè tẹ́yìn bá mi perform yẹn náà? Ọ̀tọ̀ ní time tá a sọ pé a máa carry out operation, ọ̀tọ̀ ní time tó ń pè pé wọ́n ti carry out operation. Kí ló ń bá mi perform? Wá ọ̀gbẹ́ni, má bá mi sọ gbogbo ẹ̀ mọ̀ kán pa ẹ o. Wọ́n mi kì í ṣe ẹran rírọ̀ o. Wọ́n náà máa mọ̀ pé kò yí tì ní tó wá sọ pé kẹ́ wá jí mi lábúrò gbé o, kò mọ̀ nǹkan tó ń ṣe o. Dúdúdúdúdú, ibo lẹ wà náà, ibo lẹ wà? Oh, ok, ó tiẹ̀ ti da bẹ́ẹ̀. Ẹ dúró lé yẹn, ẹ máa rí mi láìpẹ́ yìí sìn. Ṣé gbogbo wèrè tẹ́yìn bá ń perform, ẹ má bá ń perform ẹ o. Mò ń bọ̀ sìn, mò ń bọ̀.
Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, àgbàlagbà owó kéègbé. Bọ́wọ́ ẹni ó ìsìnkú idà kò gbọ́dọ̀ béèrè irú ikú tó pa bàbá ẹni.
Bánjí. Bánjí, orí ìjókòó iná ló ṣì wà. Wọ́n náà mọ́ sọnù, ó tí ì make any effort láti jẹ́ ká mọ̀ bá ṣe máa rí. Jọ, nítorí Ọlọ́run, má sọ mí dolórí burúkú o. Ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù lọ o. Jọ o, jẹ́ ká wá nǹkan tá a máa ṣe sí o.
Problem tí máa ní pẹ̀lú ẹ náà ni wàá máa mú ọ̀rọ̀ lórí lórí láàárín. Síbẹ̀ mo sọ fún ẹ pé wọ́n náà jọmọ gbé, wọ́n dẹ̀ pè mí, wọ́n dẹ̀ cut phone. Àráyè láti bá wọn sọ̀rọ̀ láti mọ nǹkan tá a fẹ́ ṣe. Mo dẹ̀ ti lọ káàkiri káàkiri, lọ bá àwọn èèyàn lóríṣiríṣi. Mo ti report gbogbo bí tí ẹ kí n report sí. Mo dẹ̀ ń dóde kọ́ wọn náà pé wọ́n sì lè pè, wọ́n yìí lè pè, wọ́n yìí lè pè. Ẹ ṣé èmi kọ́ mo bí ni? Ọmọ wa ò ní kú o. Gbogbo òwe ọmọ kú ṣé kí ni jọmọ sọnù lọ yẹn? Ọmọ mi ò kú o, Búkì ò kú o, kò rẹ̀ sí kan tó máa ṣe.
Àmín. Ẹ dẹ̀ máa try number àwọn, ẹ máa dial now.
Lẹ́lẹ́kẹ̀ lò, ṣé mo jọ́ dẹ̀ ni? Wọ́n wà tó fi pè mí, mo ń pè ló ń drop, ló ń drop, ló ń drop. Kí ló tún fẹ́ kí ṣe? Ẹ kí ló fẹ́ kí ṣe?
Ìwọ Ọlọ́run, kí wàá ní ṣíṣe báyìí torí Ọlọ́run?
Àdúrà pọ̀ náà ni o, ká dẹ̀ tún wá tẹra mọ́ ìrìn wa náà ni o.
Ẹ tún gbé e.
Hello. Ẹ pẹ̀lẹ́ sà, mo ti ń try nọ́mbà yín, kò lọ. Ààyè yẹn gangan ló dáa.
Bẹ́ẹ̀ni.
Ààyè yẹn ni. Ẹ ah ẹ ó dà, mo ti gbọ́ gbogbo tẹ́ sọ. Báwo gangan ni a ṣe máa ríra? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, kò sí nǹkan tó gbọ́dọ̀ ṣọmọ yẹn.
Jọ.
Ẹ hello, hello.
Bẹ̀ wọ́n dáadáa.
Hello.
Kí ló sọ, Bánjí?
Ah, àfi sùúrù báyìí o.
Kí ló sọ?
Wọ́n tá a bá fẹ́ rí Bùkọ́lá láàyè, ₦20 million.
Ẹ́, ₦20 million?
Àbí.
Bó la ti fẹ́ rí yẹn báyìí? Níbo la ti fẹ́ rí ₦20 million ní àsìkò tá a wà yìí?
A máa wà ní.
Hey, hey, Bánjí, ṣó ò fura ni? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Tètè ro àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ ní issue ní ìgbà kan tó kọjá, orí bó ṣe ń threatening ẹ, tó ń fìrì kùkù mọ́ ẹ pé kò sí nǹkan táwọn ò ní ṣe fún ẹ. Ro dáadáa o, kó má yẹ pé ibẹ̀ ló ti wá o. Ológun ₦20 million yìí, èmi mọ̀ bí ta ti fẹ́ rí o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ilé ò dẹ̀ ní tán. Kò ní tán, kò ní tán.
Ẹ wò, inú mi tiẹ̀ dùn gidi gan ni gbàtẹ́ pè mí pé business yẹn ti tán. Ẹ̀gbọ́n, ẹ wò, èmi ò regret pé mo bá yín ṣe business rárá.
Èwo ló ń sọ lẹ́nu o? Regret pé bá wọn ṣe business àbí a regret pa bá wọn ṣe?
Yes, I regret pé a bára wa ṣe business. Ah, èmi ò kí dọwọ́ rù. Tí n bá bá wọn ṣe business, màá ti pè pé ó ti dán o, bóyá ríre o, bóyá ìṣẹ̀lẹ̀ rẹ o. The main reason tí mo ṣe pé meeting ni pé owó ti dé, a dẹ̀ ti rí gain lórí ẹ̀. Ká dẹ̀ wá wò pé ok, gain ni o, báwo gangan la ṣe fẹ́ pín? Yes, èmi dẹ̀ fẹ́ mú suggestion wá pé fine, èmi ni olùtọ̀nà iṣẹ́ yẹn, èmi ni mo gbé business wá, èmi ni mo pè yín sí iṣẹ́ yìí. Nígbà tí business ẹ̀ dẹ̀ ti done, tó dẹ̀ pé mi mo ní the biggest money tó wà nínú owó yìí, so mo rò pé fine, kémi mú 70%, kẹ́mi méjì ẹ̀ mọ̀ bí ẹ ṣe máa pín 30, ẹ̀ mọ̀pọ̀ rẹ̀ náà ní ẹ lè ṣe 15 15, ẹ dẹ̀ lè mọ̀ bí ẹ ṣe máa ṣe, àbí kí lẹ rò? Mo rò pé it's going to be okay with that. Ṣé o expect èèyàn ni?
Ó ń wò bóyá kámẹ́rà wà ń bí ni, because ẹ lè má ẹ̀ ń bí pé ń prank wà lójọ lójú tèmi o.
Ah, kí ló ṣẹlẹ̀? Mí ìṣọmọdé níbi tí mo dẹ̀ báyé mi dé, màmá prank yín àbí kílẹ̀ rò mí lẹ́jọ́ tíátà lẹ́fi kámẹ́rà ṣe. Òwe ká ṣe bẹ́ẹ̀, ká pàkó ní ká fún gba ṣe ẹ̀ ká máa mú bàbí.
Ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí? 70%.
Oh, no, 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 ṣé 70% yẹn ò tó ni? Oh, ẹ wo pé gbogbo wàhálà tí mo ṣe ti pọ̀, àbí kí n wà lórí 80?
Ẹ wo, ẹ gbọ́, ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ fi gbogbo yẹn lẹ̀ bí mo ṣe ń bá yín sọ yẹn. Ẹ dà kẹ mú 40, káwa mú 30 30 or seven. Ṣe ní 70% tẹ́ ń sọ yẹn, àwa làwa máa mú 70, tẹ́yìn máa fọwọ́ mú 30.
Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà, fẹ́ni tó fi gbogbo ara ṣiṣẹ́ tí mo fi time fẹ́mi sílẹ̀. No, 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 ẹ ká kú ṣe báyìí. Ẹ mo lè yọ 10 kúrò mbẹ̀ kí wà lórí 60, kẹ́ ẹ pín ní 20 20, kí ó má sí jà, kó ń kàkú dẹ̀ mọ nǹkan tó bá dé nsìn, ká dẹ̀ lè ṣe nǹkan míì.
Àìrọ̀ ìkan tí ọ̀rẹ́ mi sọ̀rọ̀ gangan la máa ṣe. 70 nfm yẹn kò lè work rárá, àti 70 o àti 30 o, kò sí ìtò máa work inú gbogbo ẹ̀. Ìdàkẹ́ mú 30, káwa pín 70.
Kò sí sense inú yẹn, kájọ rò ó, nítorí pé mi mo fi owó tó pọ̀ jù sí business sílẹ̀. Now ẹ̀yin méjì àwa mú 35 35, màá mú 30. Why? Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ no, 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 kí lẹ fi pín? No, kò yé mi o. Ẹ yẹ kí n sọ tọrọ fún yín o, tí ó bá tẹ́ yín lọ́rùn, ẹ má jẹ́ kó dìjà. Ṣé ẹni tó bá máa fi dìjà, kò síbi tẹ́ lọ tẹ́ ní bẹ́ẹ̀ mi ń bẹ̀ o. Gbogbo nǹkan tó fi ń ṣe business lèmi ní ni mo mọ̀. Kò yé bójú oògùn ẹ̀ bá mi ń bẹ̀, bójú ọjọ́ orí bò sí ọ̀tẹ̀ ní bá mi ń bẹ̀. Ẹ má yẹ ká dà sí jà rárá.
Ẹ̀gbọ́n, ẹ má try ẹ o, ẹ má try. Kí lẹ ń sọ gan náà? Ẹ má try ẹ o. Wọ́n lè jẹ́ kọ́ tẹ́ ń wá nídìí akọ̀ṣù lẹ́ máa lọ báńdì ewúra o.
Ó ewúrà náà dùn ewúrà, yes, tó bá sáfẹ̀ ewúrà ní gbígbóná, tí ó bá fi ògèrè epo sí, Ọlọ́run ọba, kò sí nǹkan tó dùn tó. Mo jẹ́ tó pé ewúrà náà lè fẹ́ ká jẹ, fine.
Mò ń respect yín torí pé ẹ̀gbọ́n lẹ jẹ́ sí wa.
Oh, respect, tó bá respect mi, ó ní máa disrespect kan tí bá sọ. It's not done.
Ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Yes.
Owó dẹ̀ ló ń bojú ọmọ ìyá jẹ́. Ẹ má jẹ́ kí n bójú yín jẹ́.
Ó lè bójú mi jẹ́ kí ni? Mi ò ní gbé tí tó máa rí bàjẹ́. Èmi gan, gbogbo nǹkan tí wọ́n fi ṣe gbogbo nǹkan báyìí wà lọ́wọ́ tèmi o. Ẹ kì í sọ tọrọ fún yín o. Àìmáàrí rárá lẹ fẹ́ ṣe yìí o. Tẹ́ ẹ bá kọjá yẹ yín àti capital tẹ́ fi sí àti profit, wọ́n náírà ẹ̀ ní rí. Gbogbo ẹnu mo fi sọ. Tẹ́ ẹ bá jẹ́ ká yanjú ẹ̀ ní ọmọlúwàbí, ká yanjú ẹ̀ ní òjòjú mẹ́ràn. Tẹ́ bá dẹ̀ kí n jẹ́ mẹ́ràn ojú ẹ̀
Ẹ má bá mi sọ. Ẹ má bá mi sọ.
Àìmá gbà rárá nìkan tẹ́ ṣe yẹn. Yes.
Ẹ jẹ́ kí n sọ fún yín.
Àìsàn má gbà rárá ni.
Reality check ló sọ fún yín.
₦1 ẹ̀ nígbà.
Ṣé wá sí lọ ní báyìí?
Irọ́, mò ń bọ̀.
Fi wọ́lẹ̀, ojú ọmọ kékeré ló fi ń wò wá. Ọ̀rọ̀ owó là ń sọ yìí. Sórí a máa jẹ́ kó yé wọn pé nǹkan tágbà fi ń jẹ́kọ̀ọ́ àbí èmi ló wà. Mo sọ bẹ́ẹ̀ fún ọ. Rubbish ni ẹ o.
Ó dà pé nǹkan tó ń sọ ń make sense o. Kò sí wàhálà. Tó bá já wọn náà ni. Ah, èmi ti ń gbé sẹ́ǹsì kó ṣerú wọn ló máa fi èmi torí èmi ẹ̀pọ̀ ayé wọn ni. Ah, gbogbo nǹkan tí mo fi jù wọ́n lọ máa fi hàn wọ́n. Ṣùgbọ́n mo ìwà yìí o, màá kọ́kọ́ make report, màá kọ́kọ́ pè, màá fẹjọ́ wọn sùn àwọn tó yẹ kí n fẹjọ́ wọn sùn kí tó dá sẹ̀ríyà fún wọn, torí gbà tí ojú wọn bá ń rí, tí ayé wọn bá ń rún, tí gbogbo nǹkan wọn bá ń dàrú, wọn á mọ̀ pé àfọwọ́fà ni.
Ẹ̀yin ni Mr. Adébọ́lá. Akọ̀fẹ́ rí fún kakọ̀ bá yín sọ̀rọ̀ one or two náà ni, kò sí pressure.
Ó máa yá mi lẹ́nu.
Aha. Ẹ má bínú bí mo yín sọ̀bọ̀ lẹ́ẹ̀kan. Ẹ sọ pé ẹ̀yin ni Mr. Adébọ́lá.
Èmi ni Mr. Adébọ́lá, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú. Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé a fẹ́ rí yín lágọ̀ọ́ wa.
Ẹ̀yin ọlọ́pàá, pé tẹ̀ ń lọ mi ní fún báyìí. Ẹ ti béèrè lọ́wọ́ mi ní pé ṣé èmi ni Mr. Adébọ́lá nulẹ̀, mo ti dá yín lò. Ẹni ẹ fẹ́ rí mi ní kí lẹ fẹ́ rí mi fún? Ẹ kò lè dédé máa mú mi lọ báyìí. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀ sá? Ẹ calm down. Gbogbo nǹkan tó wà lé òtítọ́ ìbínú bẹ́ẹ̀ ni kò fa ìjà. The only favour ta seek láti ọwọ́ ẹni pé ẹ tẹ̀lé wa lọ sí station wa. A kò fún yín interrogate with one or two questions concerning ọmọ ọ̀gá yín tó sọnù.
Ọmọ ọ̀gá mi tó sọ olóko, ṣé sọ pé mo kidnap ẹ ni? Ṣé sọ fún mi pé mo kidnap ẹ ni? Àbí ẹni tẹ́lẹ̀ ń sọ ìrẹ̀kẹ̀rẹ̀, business partner mi ni, ọ̀gá mi tún ló jẹ́ nínú iṣẹ́ yìí. Báwo mo ṣe máa kidnap ọmọ ẹ̀?
Ẹ máa gbọ́, like she said, bá ṣe wá yìí, àwa bí láti wá bá yín jà. As you can see, we are harmless. A sọ pé ilé jí ọmọ yẹn gbé.
But according to investigations, or because lẹ́ẹ̀kan tí mo bá yín sọ̀rọ̀ lè mo ní pé a ti ń tẹ òyìn one or two, I understand, a ti ń tẹ̀lé yín. According to our research, there is a particular shawarma plug tọ́mọ yẹn máa ń lọ all the time, tó ti máa lọ ra nǹkan fún ọ̀rẹ́. The same place tá à ń sọ yìí, ìjọ tó máa kidnap ọmọ yẹn, ẹ wà ní the same place tá à ń sọ yìí.
Mama, you are just too noisy.
I want to lose my home training.
It's Bravo Productions.
I see your backers. Ẹ dákun kí ilẹ̀ kò sí. Tó fi yín sọ́ọ̀tún sósì. If you make good boy go see. Yeah, see your backers. See your backers. Ẹ dákun kí ilẹ̀ kò sí. Tó fi yín sọ́ọ̀tún sósì. If you make good boy go see. I want to lose my home training. Mi ò ní gbé kọ́ bí mọ́mí pè mí. Tọ́ba kọ́ mi lọ́mọ ó pè mí. Àní tọ́ba kọ́ mi lọ́mọ ìpè mi. I want to lose my home training. Mi ò ní gbé kọ́ bí mọ́mí pè mí. Tọ́ba kọ́ mi lọ́mọ ó.
Ẹ máa gbà mí, ọlọ́pàá máa ti fẹ́ rope mi kẹ. Èmi kò mọ̀ kọ́ lọ ra kán bẹ́ẹ̀ tèmi ni.
Ẹ lọ ra kan ní the same day tó kidnap ọmọ yẹn.
Ah, mo lọ ra kán ni, mi ò mọ̀ pé kidnap ọmọ gan bẹ́ẹ̀.
Ẹ wẹ́ wẹ́ wẹ́. Well, this is the truth of the matter. Any other thing tẹ́ bá fẹ́ sọ, ẹ save ara any stress, any show, ẹ wá lọ sọ tó kún station.
Ok, ẹ yẹ kí n mú.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Anything you say or do will be used against you in the court of law. Now move. Ẹ move.
Ṣé mo tún lè mú káàkiri?
A ní kẹ́ move.
Ẹ má ẹ wá mọ nǹkan tó fọ́ ni kò sí ẹ ní láti mú káàkiri. As you can see, ẹ wọ ọkàn yìí, jíìpù wa nìyẹn, ó máa gbé yín dàn.
Ok, ẹ kí n kọ̀ dájú.
Ẹ má wọ̀, a máa pè wọ́n pàtí.
Ọlọ́pàá àti wàhálà àwọn báyìí.
Jẹ́jẹ́ o. Mo lè fi bọn fọyín lẹ́sẹ̀ o.
Ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni.
Officers, kí ni result báyìí? Kí ni nǹkan tí wọ́n sọ? Ibo ló sọ pé àwọn gbọ́mọ mi sí? No, ẹ kì í mọ̀ ṣọ́ọ̀tì sọ̀rọ̀. Kí ni nǹkan tó sọ? Kí ló ní mo ṣe fáwọn? Kí ló dé tó yẹ pé òkè o, èmi tó yẹ kó bájà wọn fèsì mi, ọmọ mi lọ gbé? Kí ló ṣẹlẹ̀? Kò yé mi gangan ni ibi tí a bá bá ṣe yẹ kí n mọ̀. Ah.
Well, ẹ má bínú. Mo understand bí everything ṣe ń lọ, mo dey understand bí ṣe ń feel at this point in time. But the truth of the matter is, a ti carry out investigations oríṣiríṣi lórí àwọn guys tó wà ní custody wa. In fact, a tún ti torture wọn láti lè wo bí akọ́ lè jẹ́wọ́.
Exactly.
To the extent that we still made further research on their movement láti lè mọ whereabouts wọn and everything. But at the end of the day, nǹkan tá a padà rí ni wípé àwọn people yẹn wọn ò mọ nǹkan kan pa nǹkan tí ó ń ṣe.
No, I won't take that from you. Bóyá ẹ ṣiṣẹ́ yín bóyá yẹ kẹ́ ẹ ṣe ni, àbí wọ́n dẹ̀ ti bribe ẹ̀yin náà, ẹ yẹ ká sọ̀rọ̀ sọ̀rọ̀. Ah, ọmọ Yorùbá tó wọ́n Yorùbá yé gidi màlẹ́mí. Gbogbo tí mò ń ṣe ìfọ́mátì ni o, gbogbo tí mo ń fẹjọ́ sọ ọlọ́pàá fọ́mátì ni o. Ẹ tí ẹ bá ti ṣiṣẹ́ mi bóyá kẹ́ ẹ ṣe, Ọlọ́run ọba ń gbọ́, màá dára nú mi fún wọn.
Sir, I understand bẹ́ẹ̀ ṣe ń feel. Ṣé rí nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, àwa náà ò jókòó, à ń ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí ọlọ́pàá.
Nǹkan tẹ́ ẹ̀ sọ́ọ̀sì kí lọ fún wọn 20 million.
No, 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 I mean, a sọ wípé kẹ́ fún wọn 20 million. Ìkọ́ tá à ń ṣọ́ láti sọ ni wípé àwa náà ti gbá research, a ti ṣe everything, a dẹ̀ lè máa fi àjá láìṣẹ̀. A gbọ́dọ̀ wá ìdí òdodo nǹkan tó ṣẹlẹ̀ gangan, a gbọ́dọ̀ dig down ká mọ nǹkan tó ṣẹlẹ̀ ká tó máa ṣe nǹkan. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, sir.
Sir, ẹ má gbowó lọ fún anybody o. Ẹ má gbé ₦20 million lọ fún ẹnì kankan. Ẹ kàn fún wa ní time díẹ̀, àbí ká continue investigations wa, and mo dey very sure, mo ń fi dá yín lójú wípé within few days a máa get àwọn tó wà nídìí iṣẹ́ ibi yìí.
Ẹ wò sá, ẹ̀yin ṣáà ní sùúrù, Ọlọ́run á fún wa ṣe. Òun lọ́dẹ̀ kọ́ gbogbo àmọ̀ ṣe láti fi lè rí òdodo nǹkan tó ń ṣẹlẹ̀.
Èmi ti gbọ́ yín. Tẹ́ ẹ bá gbọ́ tèmi, èmi gbọ́ tí yín. Kò tẹ́ ẹ bá ṣáà máa ṣe, ìlú mi ló wà. Orúkọ tí yóò máa sọ ọmọ ẹ̀, inú ẹ̀ ló wà. Kémi calm down. Ẹni tó kàn ló mọ̀. Torí kò ṣe ìbọ̀dọ̀ yín lọ́fíìsì, kò sí wàhálà.
Ẹ má worry.
Odidi ọmọ Bùkọ́lá mi.
Àwa máa get back sí yín very soon.
Èmi ò ní dúró títí iná ló wàhálà.
Yeah, good day, sir.
Kò sí wàhálà o. Kí n má kánjú. Ẹ̀ ń ṣe research, kí n má kánjú, kí n má sáré lọ́mọ mi. Ẹ má bínú o, má sáré.
Ẹ̀yin guys, ẹ wá. Reason táyé wà ń bì ni pé afẹ́wájú dán ni o. Ibi tá wà yìí ò kì í ṣe ibi tá a lè long things rárá. Ẹ yẹ ká ṣe everything tá a fẹ́ ṣe once and for all. Gọ́mọ̀ sọ òye, àbí kí lẹ rò?
Ẹ̀yin guys, ṣe fẹ́ gbọ́ tọrọ?
Ṣe rí gbogbo kinní yìí, ẹ mọ̀ pé right from the start mi ò wà in support. Ṣé ó dà pé ṣe lẹ force mi láti ṣe kinní ni? Bó dẹ̀ ṣe ń lọ yìí, mi understand mọ́ o, because ẹ ti ń fún mi ní impression bí kí bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ gan, ṣe ló dà pé bóyá ẹ̀yin gan mọ̀ nípa ẹ̀, kí bí ẹ mọ̀ ẹ plan, ẹ kidnap girlfriend mi ni, ẹ wá fẹ́ máa fi máa raise owó, because I don't understand.
Wa ace, wo bíbá ẹ má máa sọ gbogbo tó ń sọ yẹn mọ́. Ṣé mo máa mọ̀ nípa bọ́n jí àbúrò mi gbé, màá tún máa wá sí ìbà yìí pé ká máa plan lórí business tí ò lọ ni?
Ẹ ò mọ ibi tó wà. Ẹ kò sí wàhálà, èmi kàn jẹ́ kẹ́ mọ̀, because tó bá ṣẹlẹ̀ tán báyìí, kémi fúnra mi ni máa fọwọ́ ara mi mú páàsì wálẹ̀ fọlọ́pàá o.
Ooo, òṣò, ṣé wọ́n ti wá gbàgbé pé ọ̀run yabọ̀ kò ń sọ̀rọ̀ èèyàn kan?
Ẹ kò kàn mí, kò kàn mí.
Ẹ̀yin guys, kò ń ṣe time tó yẹ ká máa argue pẹ̀lú ra wa la wà yìí, nǹkan mò ń sọ yìí. So túdá jẹ́ pé kò jẹ́ ká mọ ibi tó wà náà, àbí kí lẹ rò?
Ẹ kí n Ẹ̀gbọ́n, ẹ má bínú pé mo pe daddy.
Ó ti yá. Ìwọ tí ẹ ló mọ̀ kémi ṣáà ti rówó gbà ni.
Kọ́lọ́ máa ṣàánú bá, àbí kí ni gbogbo eléyìí bá ètò lọ ẹ̀kọ́ rìn kiri láti inú igbó lọ sí igbó. Ibi tí wọ́n ní ká wà rèé.
Ẹ dẹ̀ ṣọ́.
Ó sọ fún mi nìyẹn jàre.
Ẹ try nọ́mbà àwọn lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ pè wọ́n.
Èmi ló mo fẹ́ sọ fún ẹ pé tí n bá pè wọ́n, nọ́mbà wọn máa ń drop.
Hey, so àwọn nìkan ló lè pè.
Hello sir.
Hello. Ẹ ṣe ti dé ibi tá a sọ fún yẹn?
Ẹ mo ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣó pé?
Ó pé, ó pé sà.
Ṣe ṣúọ̀?
Ah, ó pé, mi lè parọ́, ó pé.
Ok. Ó yẹ gbé sílẹ̀, màá rọ́mọ yín nísìn.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà.
Kí ló sọ?
Wọ́n ní gbèsè wípé àwọn ń bọ̀.
Ẹ wọ́n bá wọn gbélé.
Ṣé bí mo sọ fún ẹ?
Ó ti gbóyún yẹn lẹ o.
Kí ló máa ń ṣe wọ̀ gan-an? Ó kàn máa ranjú, ó tiẹ̀ kí n farabalẹ̀. Kí ni problem ẹ gangan náà, sọ fún mi.
Kí n má ranjú àbí? Mélòó ni ìyá mi bí tí mo fẹ́ lọ sẹ́wọ̀n?
À ń sọ̀rọ̀ 20 million.
Ẹ tó bá work out bẹ́ẹ̀ náà fine, but èmi kàn sọ fún yín ni because gbogbo kíní yìí, ẹ mọ̀, èmi ò lẹ́mìí gbogbo nǹkan wàhálà báyìí.
Ẹ ti wà ń bẹ̀ yẹn àbí? Yín tí mò ń sọ yẹ kó yé yín dáadáa o. Nǹkan tí ń sọ kó yé yín dáadáa.
Hello.
Tó yẹ kí bí ọmọ ẹ o fẹ́ rí láàyè ni, o fẹ́ rí lókù, yẹ kí n mọ̀.
Ẹ ayé ayé náà ni.
O ayé ni. Nice one.
Ṣé báyìí náà lẹni kí wá síbí?
Anything láyé yìí tí wọ́n àtìyàwó bá ń ṣe lọ́wọ́ báyìí báyìí, ẹ drop ẹ. Ẹ gbéra ń sìn. Àbọ̀nù GRA, Akérèlé bus stop. Àwọn bídìò kan lẹ́yìn yẹn, bídìò yẹn ga báyìí. Wọ́n kọ Omed building sórí ẹ̀. Lẹ́yìn building yẹn, igbó kan wà lẹ́yìn building yẹn. Ẹ bá ń bẹ̀ sí.
Akérèlé junction.
Ẹ bá ń bẹ̀ sí. Tó bá ti pẹ́ jù, màá pa o. Màá pa o. Ok. Tó wá wá wù yín ṣá, bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn ṣá. Ẹ pọ̀lọpàá ṣá. Mi tún fọ́. Ọ̀ndún ẹ̀mí fọ́. Ó ti yé ẹ má pẹ́.
Ó rà mọ̀ sí pé ẹjọ́ ẹ má yẹ kí kankan ṣe ọmọ mi o.
Ọlọ́run jẹ́ kí ló tún sọ.
Ààyè náà mo fẹ́ rí ẹjọ́. Wọ́n ní kí tún máa bọ̀ ní Akérèlé junction.
Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ.
Wọ́n ní kí n mú ìyàwó mi dání, ìyẹn tiẹ̀ ló ń bè mí lẹ́rù, kí ló tún kàn?
Ìyàwó ẹ̀.
Ẹ kí ló kàn tí ìyàwó mi ń bẹ̀? Ẹ ti gba ọmọ ẹ tún sọ pé ṣé èmi nìkan ò lè ṣe ni.
Ìwọ jẹ́ ká máa lọ, jẹ́ ká máa kújọ wà ń bí ni. Ẹ jẹ́ ká máa lọ, ẹ ká máa lọ, ẹ jọ̀ọ́. Èmi náà kú rè.
Ẹ̀rù ń bè mí o.
Kí ló ṣẹlẹ̀?
Èwo ni kárí ìyá kárọ̀ mọ́?
Ìwọ ẹ ká lọ.
Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe búkì o. Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ọmọ mi o.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́.
Ọ̀dà.
Wọ́n ṣe máa pọ̀ ọlọ́pàá wọn bí wọ́n rí.
Kọ́tẹ́ ẹ̀pọ̀ ọlọ́pàá ẹ ó rí ìbọn yẹn tọ́jú ẹ̀, ẹ má hà mọ́ ẹ, ẹ má fi àjẹ o, ẹ má kanra mọ́ o, ṣáṣán mi ń bọ̀.
Wà ibi òǹṣe ọjà, ọ má lọ pariwo sí wa létí bíbá yìí o. Ìwọ ti ní ká má fọ ọkùn ẹ̀ kó mọ̀ nǹkan tó ṣe o.
Mi ní kó má kanra mọ́ mi, are you normal?
Ìyẹn normal.
Hello.
Ìwọ ní kó má fọ ọkùn ẹ̀ kí wọ́n náà mọ̀ nǹkan tó ṣe ni o, má lọ pariwo. Mo sọ.
Ah, àwọn people tó ní kó wá gbówó sí báyìí nǹkan báyìí. Ọmọ ibi ó dẹ̀ ń ṣe ibi tí mo lè pẹ́ sí o. Ah, fọ́ kí ni máa ṣe báyìí? O kò sí wàhálà, kò sí wàhálà.
Ayé ẹ má gbénú òkùnkùn, gbénú òkùnkùn bá mi jà. 'Cause it's very hard to trace when you don't know where the attack is coming from. Ayé ta mo ti yẹ, mo ṣe nígbà ní bọ́wọ́ ẹni ò ìtẹ̀kù idà kò gbọ́dọ̀ béèrè irú ikú tó pa bàbá
Junction ọ̀tọ̀ ní ká ti wá bá wọn lélẹ̀.
Ṣe ìṣú ọ̀ṣà?
Junction yìí ni.
Ẹ pè wọ́n lórí fóònù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ mi important sí mi. Ẹ pè wọ́n.
Tọ́rọ̀ bá ti rí báyìí, sùúrù ni mo sọ fún ẹ, sùúrù ló máa ṣe. Hello? Ẹ mo ti wà ní junction tẹ sọ pé ká wá yẹn. Mo ti wà ń bẹ̀, junction yẹn gangan ni mo wà báyìí.
Bẹ́ẹ̀ ni, a ti wà ń bẹ̀ sà. Kí ló sọ?
Kọ́kọ́
Ah, Jésù. Ah.
Okay.
Kí ló ṣe?
Ibi tẹ́ ní kí n ti lọ wo nǹkan wá, ṣe rí mo débẹ̀, mo ò réyàn, mo ò rówó, everywhere mọ́ ló báyìí, kò sẹ́ni bọ̀dí bẹ́ẹ̀ mo ná máa.
Ṣọ o ti ya wèrè ni.
Èsì wa wo bí, wo bí, wo bí, sórí mi níwọ̀ bá lẹ́jọ́ ọlá, ìwọ ni mo bá lẹ́jọ́ jù wá sórí tó bá ti débi owó, ojú mi máa ń gùn ní o.
Ẹ̀gbọ́n, ẹ máa calm down jáde.
Ọmọ tó ń ṣe o.
Calm down, ẹ calm down.
Wá. Ẹ ṣe ní sùúrù, ṣe bó ṣe dé ní sí ni. Mo ní mo ń béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ. Ẹ jẹ́ pariwo, ẹ jẹ́ owó kan ní ṣe kíní kan.
O ní ìdí sùúrù tó pọ̀ o.
Ẹ ṣe ẹ ní sùúrù
Ó máa jẹ́wọ́ sí i.
Ó yá.
Ṣé o ya wèrè ni? Ṣó fẹ́ ríìpù wa ni? Ṣó dà kórí ẹ̀ yìí? Ṣó ní mẹ́ńtà o ni?
Mo lè rí pù yín.
Ṣé wọ́n lè jẹ eléyìí ni?
Ojú ẹlẹ́dàá yín tó sẹ́ mú ẹ débẹ̀ sẹ́ mo rẹ́ anybody ń bẹ̀ sẹ́.
Wá, kí ló sí ẹ, kí ló bá mi sọ?
Ẹ̀gbọ́n, ẹ fi dẹ̀. Ṣe fẹ́ ṣe léṣe ní nísìn.
Ẹ wo bí òṣì tá à ń ṣe kọlẹ̀ ẹ̀ka máa tọ́lọ́kà bá dé tó bá bá yín báyìí, èmi ti jápa kọ́lọ́pàá.
Owó náà sọ̀rọ̀ ẹ̀ náà.
Guys, guys, me I don go.
Ó máa tó yí ẹ ìbílẹ̀. Ẹ wá, tẹ bá kọjá ibi tẹ wà yẹn, nǹkan máa ṣọmọ yín. Abẹ́tà kẹ dúró síbi tẹ wà yẹn.
Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí nǹkan kan ṣe ọmọ mi. Ṣé ní gbogbo nǹkan tẹ́ ṣáà ní ká ṣe náà ni mo ti ń ṣe. Gbogbo owó tẹ́ ní ká kó wá náà, gbogbo ẹ̀ ló ti pé. Nígbà tó dẹ̀ wá mú wa, ẹbí àbáyé ṣagídí.
Ẹ ṣagídí ló tọ́ bọ̀.
Àṣagídí. Búkì, báwo la ẹ báwo ni? Búkì, ẹ dádì àti mọ́mì ti wà bí, fọkànbalẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí nǹkan kan ṣe ọmọ mi.
Nǹkan kan lè ṣe ṣáṣá ajé 100, nǹkan kan ò lè ṣe o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ rọra sẹ, káàbọ̀ sà.
Kò ní tó máa ṣe o, ẹ kíra yín o, ẹ kíra yín, má kí mi o, because olójú ìlàjú ẹ lẹ kí tàbí bọ́ kó wọ̀ nígbọ́. Má dìde o. Ẹ ó ṣe ní àwọn kan wọn ó ṣe é. Má dìde o, kò lájú ẹ, má dìde o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìfẹ́ kó máa fojú ara ẹ rí, máa fi sí ara ẹ gbọ́, because ó ń sọmọ kéré mọ́, ó dẹ̀ kéré mọ́. Sà, ẹ má bínú pé ìgbà yẹn láàmú o. Bísọ́lá, ojú mi tó mọ̀ mí ṣá.
Ẹ́ mi ò rí rí láyé mi.
Bàálù.
Mi ò mọ̀ yìí.
Dìde sókè, dìde, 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 stand up, stand up.
Pẹ̀lẹ́, sorry, sorry there, sorry, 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 it's okay.
Ee, bàbá mi, ẹ jọ̀ọ́, ọmọ ìkéré sí i.
Kéré.
Ẹ bá sọ pé ẹ fẹ́ fẹ́.
Fẹ́ ta ni? Kí lẹ́ ń wí yìí? Fẹ́ ta ni? Tó lórí tíámánu ti wá.
Fẹ́ kẹ̀.
Ṣẹ́rí ẹ̀sà, ọkùnrin ní ọkùnrin lèmi náà. Ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ kó yé ní dáadáa sọkùnrin sọkùnrin. Bó ṣe wáyé mi lè ọ̀tẹ̀ láéláé, mi lè hàmù ẹ̀. Ọmọ tẹ́ ń wò yìí, ọmọ tèmi ni mímí bí ẹbí lọ́ọ́ yàwó yín.
Níbo?
Ní Búkì tí mo ṣe kó mọ ẹ, tí mo rán lọ sùkúl, tí mo tọ́ dàgbà, Búkì ta ní dájú ẹ.
Daddy, my daddy.
Hey guys. Ìbọn yẹn, yeah, it's body. Nígbà míì, láwọn àsìkò kan, yóò máa ṣe ọkàn pé à kí ni mò ń ṣe èmi mi ní ṣé pé nǹkan ló ní o. Mi ṣe wá dáadáa, Bísọ́lá àgẹ̀ náà kò lè deny mi náà. Ṣé o mọ̀ mi sá Bísọ́lá?
Ẹ ṣáà máa bọ̀.
Ẹ dúró, kí ló ṣẹlẹ̀?
Ẹ má pariwo.
Bọ̀dá bá lọ. Ẹ dúró, kí ló tẹ wá pè mí? Ilẹ̀ ti ṣú. Kí lẹ̀ ń wá káàkiri?
Àǹtí, ẹ lè understand ṣe rí torí Bísọ́lá mo ṣe pè yín. Láti bí 3 weeks ago ni mo ti ń pe nọ́mbà ẹ̀, kò gbé kọ́ mi. Láti gbà yẹn báyìí, ara mi ò balẹ̀. Mo dẹ̀ mọ̀ pọ́dọ̀ yín ló máa wà, ẹ bá ń pè jáde.
Ọ̀dọ̀ mi? Bísọ́lá. Ẹ jọ̀ọ́ tó báwo lẹ ṣe ronú kékeré bẹ́ẹ̀ yẹn náà? Ẹ wá ronú títí tí ẹ wọ́n mọ̀ pọ̀dọ̀ mi ní Bísọ́lá máa wà. Ẹ jọ̀ọ́, báwo lèmi àti Bísọ́lá ṣe jẹ́ síra wa?
Àǹtí, mo mọ̀ pọ́dọ̀ yín ló máa wà náà ni. Torí ẹ̀ mo ṣe wá.
Ọ̀dọ̀ mi ló máa wà.
Ẹ bá ń pè jáde, ẹ jọ̀ọ́, ká yanjú ọ̀rọ̀ wa.
Ọ̀rọ̀ owó lẹ fẹ́ yanjú o.
Lóòótọ́ ó sọ fún mi pé òun lóyún. Ṣó ti yé yín? Lóòótọ́ mi ìdẹ̀ wá òkè báyìí, but gbogbo ẹ̀ sì máa dáa. Ibì kan làwọn Dangote ti bẹ̀rẹ̀. Mo máa tọ́jú ẹ.
Bẹ́ẹ̀ ṣe wà yẹ̀ ṣì ní hope. Hope yóò exist mọ́.
Mo ní hope.
Ẹ ní hope. Jẹ́yìn tó yẹ pé òkè yín kò bá ti sàlẹ̀ mu. Ẹ ní hope o. Anyway, lóòótọ́ ló sọ fún mi pé òun lóyún. Èmi náà dẹ̀ mọ̀ pé lóyún. Ẹ dẹ̀ mọ̀ pé ó ti bímọ kan tẹ́lẹ̀, kó sí kò rẹ́ nìkan tó máa gbà. Èmi náà mọ̀ pé lóyún náà. Ó dẹ̀ sọ fún mi pé òun máa ṣẹ. Ó dẹ̀ ti abort oyún yìí. Kí ló tún wá ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá Bísọ́lá fún? Kí ló dé?
Bísọ́lá jẹ́ ṣẹ́yún yẹn. Ó tó ní kò lè ṣẹ́yún mi torí àjọ sọ pé ó máa ṣẹ́yún.
Ok, ẹ jọ sọ pé ó máa ṣẹ́yún àbí?
Àjọ ládéhùn ẹ̀ rárá.
Ẹ jọ ládéhùn ẹ̀. Ẹ ń sọ ọkọ̀ fún yín. Kí lè jẹ́ the first and the last ẹ máa wá sílé ọ̀dọ̀ mi. Ọjọ́ ọjọ́ bá tún wá sílé ọ̀dọ̀ mi láti wá béèrè Bísọ́lá àbí whatever, kí lẹ̀ ń béèrè? Ọjọ́ yẹn báyìí, mo máa kàn kún ìṣòro yín. Mo máa forí burúkú, mo máa fi ṣe yín lọ́jọ́ yẹn. Ṣé ti gbọ́? Ẹ wá máa lọ.
Bọ̀ kò tí ì le tó yìí.
Ẹ ya wèrè ni. Ẹ má kò sí sílẹ̀, wá máa lọ.
Ó dà, ẹ farabalẹ̀. Ẹ bá ń pe Bísọ́lá bọ́ta.
Àbò lórí burúkú ni. Bísọ́lá ṣì wọ́n ló bá yín pè kiri. Ẹ ya wèrè ni. Ẹ máa lọ jàre, kó ṣì kúrò mi báyìí. Olórí burúkú, ìmọ̀ òpó rẹ̀ tó ń pariwo, akóṣìbèrò, irú ẹ̀ náà ni o. Ó ti bá ń dìde lálẹ́ yìí náà, kò ṣe á dára.
Tìjàní Balógun, èyí tó ṣe yóò dáa o, kò dáa tó.
Tìjàní Balógun, ṣé bó sọ pé ò mọ̀ ni?
Èmi Tìjàní àwọn Balógun. Ṣó wípé ilé tiwa jagunjagun ni wọ́n ń lé wa. Balógun ni wọ́n lè máa ń jagun ilé tiwa ni. Ẹ̀tọ́ tí ọkùnrin gbé tàṣà. Ọlọ́run sọ lóṣì. Ààrẹ tọrọ jẹ. Ṣé Hasan àwọn ṣá ẹ̀tọ́ mi ṣá mi náà gbà ṣá. Wọ́n ń gbà yẹn ṣá. Tó ṣẹlẹ̀ ń gbà yẹn pé nǹkan ṣe kéré ń gbà yẹn díẹ̀.
Mo ti ṣe oyún yẹn gbà yẹn.
Ìgbọ́.
Mo ti ṣe oyún yẹn gbà yẹn, oyún mi lọmọ yìí.
Ó ṣẹ́yún yẹn.
Mo ṣe oyún yẹn.
So oyún tó yẹ kọ́ ló di ọmọ yìí. Ọba mi níbọn yẹn. N bẹ́ clear fún mi sá tí ni mò ń ṣe o, ikú yìí ni mò ń kú lọ o. Ṣé ẹ sàn pẹ́ẹ́n bí mo kàn dé wọ́n sáǹsì àmì ọ̀rá ìdí bákanbàkan tó mọ lágbára kan no man to man kó yọ clear síra wa. Bísọ́lá wá dìbọn yẹn mo gé jẹ pé kókùn pa ẹ́ tó yẹ pé oyún kò dọ̀mọ́ yìí.
Lọ búra.
Ẹ̀sìn mi ò gbarú ẹ̀ o, mi lè fogun búra o.
Ìsìn ní ẹ̀sìn ẹ̀ ò gbarú ẹ̀, ẹ̀sìn ẹ̀ gbà kó o gbé ọmọ bàfọ́sùn. Mo rí mo rógo.
I know I'm talking about, baby. Tọ́jú ẹ̀. Aláyé. So nínú ìwádìí mi, èmi tẹ̀síwájú nínú ìwádìí mi lórí ọmọ ìṣá.
Ilé ayé, ilé ayé asán, àfọwọ́bá filẹ̀ lọ lọ́jọ́ kan.
Àtẹni tó kú, àtẹni tó rùn, wọ́n á fojú kanra wọn. Ayé ẹ má gbénú òkùnkùn, gbénú òkùnkùn bá mi jà. 'Cause it's very hard to trace when you don't know where the attack is coming from. Ayé tá mo ti yẹ, mo ṣe nígbà ní báwa ẹni ò ìtẹ̀kù idà kò gbọ́dọ̀ béèrè irú ikú tó pa bàbá ẹni yé. Ṣùgbọ́n mo ti tójú bá o, àwa mi ti tẹ̀kú yá. You know I fight for my right. Yeah. Ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni, yeah. Ẹ̀tọ́ mi.
Kódà gan afọ́jú gan mọ̀ pọ́mọ yìí ó jọ̀gá mi jù, ọmọ ìjọba jù ní sẹ́.
Mi ò gbọ́.
Ó jọ ń jọ̀gá mi. Sáálè.
Èmi ń tẹ̀lé ẹ̀ kò mọ̀ kó mo tẹ̀lé òun.
Àwọn kan sọ.
Oúnjẹ ó mu kò mọ̀ kó mo tẹ̀lé òun ṣàkóso àwọn bọ́ẹ̀sì mi. Ọjọ́ yẹn ó mú mi kọjọ́ yẹn ó sọ kí omi lẹ̀. Èmi wá mú kí omi yẹn. Ṣáà fígà píìtì ẹ̀ àtẹnu ẹ̀ mọ́ mi yẹn. Trace ọ̀dọ̀ dókítà mi. Wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀. Ah! Automatically 100% èmi mo bí. Ṣá.
Mommy, but why?
So mo deny mi ni. Bísọ́lá. Bísọ́lá tó deny mi ṣá. Ẹ sà, ẹ bí sọ́lá ń jọ, mo fẹ́ lọ bẹ̀ yín o. Mi ò ẹ̀ṣẹ̀ mi ò àṣẹra wa o.
Ẹ wo ọ̀rọ̀ tí ẹ ti fi ojú ara ẹ̀ hàn. Kò sí nǹkan tẹ́mi fẹ́ bá yín fa o, kò sí.
In fact, mo jẹ́ yín ní nǹkan ṣá. Fún rí ṣá. Ẹ bẹ́ẹ̀ tó mọ́ mi.
Bàbá mi, èmi kọ́ lẹ jẹ́ nìkan. Nígbà tí Ọlọ́run dẹ̀ ti yanjú gbogbo ẹ̀ báyìí. Ẹ tẹ̀jẹ́ nìkan rè àti ọmọ yín. Mr. Tijani ló dádì ẹ̀. Ṣé kan òṣèré ẹ̀ máa láì gbò?
Kò rí bẹ́ẹ̀.
Màá ṣí ẹ̀, ó mọ̀ kí tí ló bá ti bí mi. Àràkàrà máa ń dá.
Tó yẹ kó yẹ kó mo para fún yín àbí kò sún ọ̀sà. Wà ń báyìí o, proof wà ń báyìí o. Máa fi wọ̀nyí ṣá o. Tani ẹni doctor, ẹni family doctor ti ń ṣá, ẹ lè fi wọ́n ṣá.
A máa dé bẹ́ẹ̀.
Ṣé bọ́lọ́run ló wà bí tí ó sọ̀rọ̀?
Daddy.
Kó lóun gbà kọ́lé ẹ̀tọ́ yín ni. Ṣùgbọ́n wọ́n ti ná owó.
Máa dá padà fún yín.
Ẹ má try anything funny.
Ẹ calm, ẹ calm. Officers, officers. Bí tí mo kún máa ṣẹlẹ̀ ṣá. Because ọkùnrin tó bá já bí dádì yìí ṣá. Ìyẹn wá pè pé fẹ́fẹ́ ń ṣẹlẹ̀ kò ní wá kò ní backup. Ó máa ṣẹlẹ̀. Officers, officer, ṣe rí ìtẹ̀ wáyé lóòótọ́ ṣe ilẹ̀ ń ṣe. Àmọ́ ṣá iṣẹ́ ilé ìṣá à ń ṣọ̀daràn ṣá o. Ṣé ìtàn wo yìnbọn ní kéde o? Ẹ̀tọ́ mi ni n fẹ́ gbà lọ́wọ́ yín ṣá. N dẹ̀ ti gbẹ̀tọ́ mi lọ́wọ́ yín ṣá. But mo ní láti clear fún yín ṣá pé bóyá ń lọ yìí ṣá.
Ẹ̀bọ̀ ṣẹ́dé lè tẹ̀sán ẹ̀ tẹ́ bá ti dé station a máa sọ.
Officer, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Case ti tán, èmi ni mo gbé wá fún yín pé mo fẹ́ ṣe.
Ẹ̀yin lẹ pè wá lóòótọ́, ẹ̀yin lẹ gbéṣẹ́ fún wa sà.
Mi ì dẹ̀ ṣe mọ́ torí pé gbogbo ẹ̀ ti fi ojú hàn wípé èmi kankan mi lọ́mọ.
Ẹ no, ẹ má bínú, lóòótọ́ ẹ̀yin lẹ gbéṣẹ́ fún wa, but ẹ má ní láti tẹ̀lé wa dé station kẹ́ fún wa details nǹkan tó ṣẹlẹ̀ ń bìbà.
Ẹ ṣáàmà Mr. Balo tó wà níbí, wọn ò kì í ṣọ̀daràn o. Ìbò oníke náà kó wa, ẹ ká yanjú rẹ̀ bí kò ní ká kó máa lọlé. Ẹ wo, ẹ fi èmi sílẹ̀ kí n máa lọ, èmi ò ṣe case mọ́ o.
I know sir, ẹ máa tẹ̀lé wa, ẹ ní lè sọ pé ẹ lọ.
Daddy.
Ẹ Bukky, Mr. Jandadi ẹ ìyá ẹ rè, èmi ò bímọ, èmi ò bímọ. Ọlọ́run máa kí wọ́n ṣó ọláìwèrè ṣé nǹkan òṣòrí ẹ̀ obìnrin obìnrin. Mo bẹ̀rù yín o.
I'm your father.
No, you're not. You're not.
I'm your father. I'm your father, baby. Calm, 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 calm. Take care of you, baby. I'm your father. I'm your father. I'm your father. Calm down. Calm down, eh? Life lórí yẹn.
Mommy.
So deny ẹ ni. So deny mi ni. I'm your father. Calm down.
Ó dorí ó dorí.
Ibi abẹ́rù làbọ̀ mọ́ bó pẹ́ bóyá ọ̀rọ̀ ta sọ lókùnkùn á bọ́ sí gbangba àbò tí rórí pẹ́ni tá a fẹ́ lámọ̀ o. The fact that they smile doesn't mean pọ́nrẹ́rìn. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà owó kéèké. Bọ́wọ́ ẹni ó ìsìnkú ìdá kò gbọ́dọ̀ béèrè irú ikú tó pa bàbá ẹni. Ṣùgbọ́n mo ti tójú bọ́, ọwọ́ mi ti dèkú ìdá. And you know I got to fight for my right. And you know I'm gonna fight for my right. Mi, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni. Ilé ayé